Ilẹ̀ Yorùbá ìbílẹ̀ àná, ṣùgbọ́n ẹ jẹ́ ká dárúkọ ìpínlẹ̀ ká fi sọ fún àwọn èèyàn wa tó ń gbọ́ wa all over the world. Nígbà tá a bá ń sọ pé ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ wo ló jẹ́ tilẹ̀ Yorùbá nínú Nàìjíríà yìí tí tá à ń sọ fún ekulé kó gbọ́, kí toko náà kó máa sọ fúnra wọn? Òun ní ìpínlẹ̀ Èkó ibi tá a wà yìí, ìpínlẹ̀ Òkun tá a wà yìí ti Yorùbá ni, kò dẹ̀ ní bàjẹ́. Ilẹ̀ Òkun yìí kò ní ṣe kí ni o, kò ní bàjẹ́.
Koiki Media bring the world closer to your doorstep. Palace ọba Ìsálú ni àwọn à ń sìn, ọba Moses Babatunde, palace wọn ni àwọn à ń sìn tí àwọn ìyá wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀. Ìyá Yorùbá ni ìyá tí ẹ̀ ń wò yìí, ìyá ẹ̀ ni ó já ewé oyè lé olóògbé Abíọ́lá, wọn ló já ewé oyè lé wọn lórí according to Koiki Media bring the world closer to your doorstep. Today be the 26th of March, year 2024. Chairman Yonka. This is secretary of Yonka.
Bàbá Comrade Fẹ́mi.
Kábíyèsí sà.
Àwọn ní youth leader àwọn pátápátá ní ilẹ̀ Yorùbá. Kábíyèsí.
Àwa yìí a sì Wọ́n ní ká dìde ká gbàdúrà.
Nǹkan sún síwájú tó.
Ok, wọ́n ní ká gbàdúrà fún ilẹ̀ Yorùbá káàkiri. Ìyá ẹ̀kọ́ bẹ́ẹ̀ ní abala gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a ṣiṣẹ́ papọ̀, ètò ààbò bó bá ti rí ká fi tó wọn létí lágbègbè yìí. Then àwọn ìgbésẹ̀ tí ẹgbẹ́ Yorùbá gbé lápapọ̀ lọ́wọ́, ètò ní á lè tò dáadáa láti bí àti láti gbogbo ibi tí ilẹ̀ Yorùbá wà, torí wípé kò fẹ́ẹ̀ síbì kan nílẹ̀ Yorùbá tí ìpayà ò sí. Ó dẹ̀ jẹ́ nǹkan tó burú kí èèyàn wà nínú ilé ara ẹ̀ kó máa fọrùn rọ́. Ìyẹn wà lára àwọn nǹkan tí a ṣe wá àti bá àwọn tó ń gbà wá lálejò, pàápàá àwọn tí wọ́n fara mọ́ orílẹ̀-èdè Yorùbá, torí bí a ti wà yìí lójú wa, ní èrò wa àti ìlépa wa, òun ni wípé ká bọ́ kúrò ní abẹ́ ìṣàkóso Nàìjíríà. Wọ́n amalgamate wa ni. Ohun tó bá dẹ̀ so papọ̀, ó máa ní ojú ìso, á dẹ̀ tún ní ojú ìtú. So wọ́n kó wa papọ̀ ni. A dẹ̀ ní.
Lẹ́sẹ̀ Yàgbà East báyìí. Ìsàlẹ̀ local government ló tẹ̀lé ìkúlẹ̀ tá a ní. Tẹ́lẹ̀ wọlé láti Ìgbàgbọ́ sí ní ìgbà yìí is almost 60 kilometres and it's still under us here. Tá a bá ń lọ báyìí, a sì máa ní 30 something ilẹ̀ àwọn bàbá oyè yìí, a sì ní tó 30 something kilometres. So tó bá wo length ẹ̀ gan, is almost 100 kilometres in one local government. Our land mass yà ju Abia State lọ ní Yàgbà East lásán. So tẹ́lí ọ̀rọ̀ issue Edekaba is our own internal issue náà. Apart from Yorùbá kìíní, àtúndí internal issue pẹ̀lú ọ̀rọ̀ okun. Okun náà kò tí pẹ́ tẹ́ ọ̀rọ̀ okun bẹ̀rẹ̀ nínú ọ̀tẹ́lẹ̀ Kàbá wà, Yàgbá wà ní. But pé a wò pé just to be united, tó dáa sọ pé okun, tẹ́ bá dé Oǹdó ẹ̀rọ okun, tẹ́ bá dé Èkìtì okun náà ní kíyàn. Kì í ṣe pé èdè kan jẹ́ okun kan àbí tribe kan jẹ́ okun. For easy identification, ká lè unite papọ̀ náà ni àti ọ̀wọ́ ọ̀rọ̀ títí lọ dé Lọ́kọ́jà tàbí pera wa ní okun. But normal thing, olúkálukú náà ló máa ń dùn kan sí ọ̀dọ̀ ara ẹ̀. So tẹ́ bá dé Kàbá náà, wọ́n lè máa sọ fún yín pé Yàgbá wà.
So it's a normal thing pé olúkálùkù tiẹ̀ náà ni. But Yàgbà báyìí is three local government. While Kabba is one local government. Is Owe and Ijumu one local government. Ọ̀wọ́rọ̀ náà wà ní Kòmí. So even Kabba Bunu local government, there are still two dialects tó wà ńbẹ̀. Bunu wà ńbẹ̀, Òwe wà ńbẹ̀, which is Kabba. But ṣé báwọn òyìnbó ṣe sọ fún ẹ̀, wọ́n ní ẹ bá dé north náà, wọ́n ní Kabba people. So bẹ́ẹ̀ni báwa là ń tira wa mọ́ ẹnu ò tira wa mọ́ Yorùbá, but we are Yorùbás. Lọ́dọ̀ good enough, kábíyèsí Ọ̀ní mọ́ invite wa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó dẹ̀ mọ́ ṣe pàtàkì fún pé àwọn no normally ṣe pé bóyá Yorùbá kingdom àbí Yorùbá nation ń wide ní, ó ń spread ní. Kò dẹ̀ ṣe pé bóyá tí omi tọ́lọ̀ ń gbé wa sí lélẹ̀. Ìlú Ìsọ̀lú nìsín, àní Ìsọ̀lú pé mẹ́rin ní ilẹ̀ Yorùbá. Ẹ́ Ìsọ̀lú Ìsìn, Ìsọ̀lú Ẹ̀sà àti Ìsọ̀lú kan wà ní Yẹwà ní Ogun State. So bó ṣe wà ní.
Nítorí pé gbogbo àkókò tìrẹ ni. Àbọ̀ ọjọ́, àbọ̀ ìṣẹ́jú, odidi ìṣẹ́jú, wákàtí, ọjọ́, ọ̀sẹ̀, oṣù àti ọdún yípo yípo, ọwọ́ rẹ ló wà. Torí wọ́n ló dá ọ̀run àti gbogbo ogun inú rẹ̀, wọ́n ló sì dá ayé àti gbogbo ogun inú rẹ̀, wọ́n ló dá òkun àti gbogbo ogun inú rẹ̀. Àwọn kan mẹ́tẹ̀ẹ̀ta ìlú parapọ̀ tó fi ara hàn gẹ́gẹ́ bí ayé. Lórí rẹ̀ la dúró lé lórí, nínú rẹ̀ la sì wà. Ọba mi àti Ọlọ́run mi, ayé ọ̀ fún oore ọ̀fẹ́ láyè bí orúkọ.
À ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa báyìí pé àkótó ilé tó lọ láti pé ká padà síbi tá a ti wá. Àwa sọ fún gbogbo ọmọ Yorùbá wípé a kì í ṣe ọmọ Nàìjíríà, Yorùbá ni wá. Yorùbá òun ni wá. So gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Ísírẹ́lì ṣe wà ní orílẹ̀-èdè Yorùbá wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti kí ni mo pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá láti wà, ṣùgbọ́n ó ti àwọn ọ̀tá wọlé wá, ó gbà á. Àwa ń jà fitafita báyìí, wọ́n fẹ́ lé wa kúrò lórí ilẹ̀ wa. A ò lè lọ sóko, a ò lè lọ sódò. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run tó rántí àwọn ọmọ Ísírẹ́lì, ó rántí àwa náà. Ó wá ṣe tán báyìí láti wá gbà wá. Òun la ṣe ń lọ káàkiri tá à ń sọ fún gbogbo ọmọ Yorùbá wípé ilé tó lọ, kí gbogbo wa ká jíjí òdodo. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ìwọ̀nba àwa tá à ń gbọ́n bí ẹ̀jọ́, ẹ jẹ́ ká tún sọ fún àwọn míì pé Yorùbá Nation, ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá.